Ìbànújẹ́ bó ti wù ó kéré mọ́. Rárá rárá, mi ò fẹ́. Ayọ̀ wọlé mi wá. Ayọ̀ wọlé mi wá. Ẹkún ò yẹ mí, ìbànújẹ́ ò yẹ mí. Ayọ̀ ni mo fẹ́. Ayọ̀ ni mo fẹ́. Ayọ̀ wọlé mi wá. Ayọ̀ lóhun ni mo fẹ́. Ayọ̀ wọlé mi wá.
My love, you are the best thing that ever happened to me. Ó dàbí kí wedding wa máa jẹ́ ojoojúmọ́, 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 kó má tán láéláé.
Thank you. Mo ṣàgbàládùra pé iṣẹ́ àwọn ọkùnrin ò ní kó sí ẹ lọ́kàn.
Sweetheart, ìyẹn ò ń ṣèṣì náà, kò dẹ̀ ní jẹ́ láéláé. Ojoojúmọ́, ojoojúmọ́ làwọn máa tún wedding wa ṣe.
Thank you, darling, for allowing me into your life.
You're welcome, baby. I love you so much.
Love you too.
Ah.
Kí ni? Èmi lẹ̀, mo fẹ́ sùn.
I don't know what to say. I can't wait to have you.
Èmi lẹ̀.
Ó dẹ̀ jọ́ nítorí Ọlọ́run. Mo máa gbàjọ́ ní end of the month, mo máa dá a padà fún ẹ náà. Ó dẹ̀ jọ́ ìgbà tí ò ṣe pé mo máa ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ẹ ṣe boyfriend ẹ ṣe ra mọ́tò tuntun, ó yẹ kó rówó fún ẹ náà.
Ah ah, má get it wrong o. Sórí Báyọ̀ bó ṣe wà yẹn, ó ní bọ̀bọ̀ kan tó like Báyọ̀ gan. Bọ̀bọ̀ yẹn ló ra mọ́tò fún. Kò sí nǹkan tí Báyọ̀ fẹ́ tí ò kì í ṣe fún. Bọ̀bọ̀ yẹn ló máa ra mọ́tò fún. Even níbi tó worst dé, Báyọ̀ ò rówó tó máa fi ra epo sí mọ́tò. Torí ẹ̀ gan ni mo ṣe ní pé kò tiẹ̀ yá mi lówó kí n tiẹ̀ fún, kò tiẹ̀ fi ṣe pocket money, á lè ra epo sí mọ́tò àbí àwọn nǹkan tó bá tún need.
So owó tó fẹ́ fi ra epo sínú mọ́tò boyfriend ẹ ló ń wá, tó dájú pé mọ́tò yẹn máa fi gbóbìnrin mi.
Kí ni? Mo trust Báyọ̀, kò lè ṣerú ẹ̀ fún mi láéláé láyé. Moreover, kí ló dé tó fi jẹ́ pé ìwọ ò sọ positive things nípa relationship náà? Ṣé torí pé o ò like Báyọ̀ ni? Gbogbo nǹkan tó máa ń sọ bíi negative negative, kí ló dé tó máa ń ṣe báyìí náà? Ṣé torí mo ti wá tọrọ owó lọ́wọ́ ẹ̀ kókó yá mi lówó?
Ó ti bínú, kí ló fẹ́ kí n sọ? Gbàtẹ́ pé wọ́n ló ń kówó fọ́kùnrin. Ah, má bínú ọ̀rẹ́ mi, má bínú.
Èwo ni gan tó bá mọ̀ pé olówó ló máa sọ fún mi, wàá dé máa sọ̀rọ̀ sí Báyọ̀, wàá máa sọ̀rọ̀, wàá máa insult ẹ̀, kí ló ṣẹlẹ̀ gan?
Má bínú, rúùtù àbọ̀kọ kú.
Wo tó bá ti fẹ́ máa lọ kó máa lọ jàre.
Ẹni awí fún ọba jẹ́ ó gbọ́, ajá tó bá sọnù lọ rẹ tí ó kì í gbọ́ fèrè ọlọ́dẹ.
Bíbí, má worry, má worry now. Má worry, má worry. Ọmọ tó bá ṣe fún mi, kò bá mi send account yẹn, tó bá ti di ọ̀la, màá bẹ send 200,000 yẹn tún kọ́. Tó bá dọ̀la, màá bẹ send 200K. Ok, kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà. Mo ní kó send account number ẹ̀, tó bá ti dọ̀la, màá bẹ send ẹ̀. Ṣebí 200K ni. Ẹ send account number, màá bẹ ṣe tó bá dọ̀la, má worry. Má má dúpẹ́, kò tọ́pẹ́, má má dúpẹ́. Kò sí wàhálà, má worry, tó bá dọ̀la màá bẹ ṣe gbọ́. I love you. All right.
Báyọ̀, wọ́n lè pọ̀.
You know you are the best thing ever happened to me. Ìwọ lè jìkà tí ò jẹ́ kí ẹ̀wù jábọ́. Ìwọ lè fẹ́ mi. Ìwọ lè ní tí mo fi ń mí. I mean, you are the best woman in the world. Trust me.
Débáyọ̀, ah, sórí ìfẹ́ tó ń polongo sí mi lágbàdá ti fẹ́ra wa yìí, ó ti ń jẹ́ kẹ́rù máa bà mí o. Eh? I love you and I want to beg you for something. Please, don't stop loving me the way you love me now. Till eternity, I beg you, please.
See, I promise. I will never let you down.
Okay, baby.
Ìyàwó mi máa lọ́kọ̀ máa lọ́rọ̀ tó fẹ́ sọ ìyàwó mi. Àní màá rí bọ́bọ́ kan màá ní. Ó kọ́ ni pé òun like mi, òun like máa ṣe ń múra, òun like outfit mi, òun like face mi, òun máa wò pé ẹ́ Bá a sọ fún pé no problem. Ṣé bí ká kọjọ́ rẹ̀ ni?
Ah, o sure pé bọ̀bọ́ yẹn ò kì í ṣe gay?
Gèbí báwo kó ṣe gé.
Ah, because me understand o, mi ibi tọkùnrin àtọkùnrin ti máa ma sọ fáwọn ara wọn pé wọ́n like ara wọn.
Irọ́ bọ̀bọ́ yẹn jẹ́ kó yé mi pé ó ní mo jọ àbúrò òun kan tó ṣaláìsí last year. Ó ní same face, bó máa ṣe ń rìn, bó máa ṣe múra, mo ṣe múra. Wọ́n ní bọ̀dọ̀ òun fẹ́ máa rí mi. Nígbà tó máa ti rí mi, ọkàn wọn máa balẹ̀. Pé bẹ́ẹ̀ ni pé òun rí àbúrò òun. Tó ìyàwó mi ṣe ń rí bọ̀bọ́ yẹn, ọmọ olówó ni bọ̀bọ́ yẹn. Bọ̀ mo tún wá ń rò nǹkan kan kó má lọ jọ́ ọmọ Ọ̀tẹ́dọ́lá àbọ̀ ọmọ Dangote. Olóhùn.
Ó dẹ̀ lè sọ, ó lè jọmọ Ọ̀tẹ́dọ́lá àbọ̀mọ Dangote. But kí ni tiẹ̀ ń bẹ̀? Kí ni tiẹ̀?
Ìyàwó mi jáde fi ẹ lẹ̀. Ìyàwó mi, owó tí mo béèrè lọ́wọ́ ẹ̀ ń kọ́.
Tó bá ti dọ̀rọ̀ owó náà ló máa ma sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ kẹ́lẹ́kẹ́lẹ́. Mo ti bẹ́ẹ̀ mú wá, torí ẹ̀ náà mo ṣe gbé pọ́ọ̀sì kékeré wá káwọn èèyàn má bàa mọ̀ pé owó ló wà ń bẹ̀.
Ìyàwó mi ti bá mi ṣe 500 àbí 1,000 ló lè ṣe.
Kí ni? Wo kúrò jọ, mo ti bẹ́ẹ̀ ṣáà ti kó wá, ìbàjẹ́ 1,000, ìbàjẹ́ 500, owó ṣáà lówó ń jẹ. Anyway, kí ló máa jẹ́ kí n bẹ́ẹ̀ ṣe kí n tó máa lọ?
Kó mọ best food mi, tí bá rí Indomie máa jẹ.
Mo ti like owó jù. Owó yìí náà ni. Ọlọ́run má jẹ́ kówó ba yí ẹ̀ jẹ́.
Èyí ẹjọ́ mi kọ̀, ọkùnrin ló nídìí owó. Ọkùnrin, ìyàwó mi, ọkùnrin ló nídìí owó.
Good morning, my love.
Good morning.
How are you?
Fine.
Tí ẹ ní kó kọ́kọ́ múná kó fi ronú. Mo ti ń prepare oúnjẹ lọ́wọ́.
But èmi ló yẹ kí n jẹ́ kí wọ́n ṣe oúnjẹ àkọ́kọ́ fún ẹ.
Ó mọ bó ṣe pọ̀ sí mi, ó mọ irúfẹ́ tí mo ní sí ẹ. Èmi ni màá ṣe. Mo dẹ̀ lè decide àti máa ṣe lọ láéláé.
Ah, no. Department mi nìyẹn.
Okay.
Thank you.
You're welcome, darling. I'll be back shortly. I'll be with you.
Okay.
Ẹ káàsán.
Ah, báwo ni ṣé ọ̀pá?
Ọ wọ́n wà, wọ́n rán mi sí yín.
Ẹ̀gbọ́n ńkọ́? Ah, okay.
Ok, wọ́n ní kí n fún yín ní owó yìí.
Ah, wọ́n máa fún yín ní change ₦200 kò dẹ̀ sí.
Ẹ má worry, ẹ keep change yẹn.
Ah, èyà ẹ ṣé gan.
Kò sọ pé yes sir.
Ẹ ṣé gan. Thank you so much.
Ẹ̀yin náà má change ìwà yín o, ìwà yín dáa gan.
Ẹ ṣé gan.
All right sir.
Ẹ ṣé, ẹ bá mi kẹ́gbọ́n gan o.
All right sir.
God bless you. Ẹ ṣé. Oúnjẹ onítọ́ lẹ́nu tí náà bí ẹ ti ń ṣiṣẹ́ o. Wow, wonderful people. Just like that. Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀ yẹn tílẹ̀ fi máa ṣú lẹ́nu. Máa fún mi bíi 20,000 láti fi change lẹ̀. Ó lè work. Possible.
Hello. How are you?
I'm fine. Sure, I'm good.
I got you this.
What's this?
A gift tí mo mọ̀ kó máa love gan-an.
Báyọ̀, mo ní pé kó yé máa ra gift fún mi.
Kí ni big deal tí n bá ra gift fún ẹ náà? Eh?
When I was nothing, you stood by me. Tí wo bá gbàgbé, mi ò gbàgbé o. Ìgbà tá a fẹ́ ṣe wedding, I had nothing. O promise me pé wàá fulfill everything. O promise me pé wàá fund everything, which you did. After that time, o promise me ní contract. Mo ní contract nsìn tí mo ń ṣe. I can afford to get anything, anything at all. Sweetie, you are the best thing ever happened to me.
Okay. No problem. Thank you.
Ẹ ṣé. Thank you, darling.
Thank you.
Yeah. As a matter of fact, I ordered for a new car on my Gbede Lola.
You bought me a car.
Yes, brand new car.
Bayo. Thank you.
Oh, darling.
Thank you very much.
You deserve more than that.
I love you.
I love you too, baby.
Adébáyọ̀, má ṣe bẹ́ẹ̀ jọ torí ọdún Adébáyọ̀. Adébáyọ̀, ṣàánú mi à. Adébáyọ̀. Adébáyọ̀. Gàdíà! Gàdíà! A ní kó má ronú mọ́. Hey, Ọlọ́run.
Ee ee ee, tó ń ṣe yìí, ìgò ẹ̀jẹ̀ kankan lọ ni o, kó má dẹ̀ lọ fa hypertension. Kọ́ lọ́ má jẹ́ ká ríru ẹ̀ o. Ṣé tòótọ́ ni? Kí ló dé? Bùnmi, ṣé o lè kó máa ṣe gbogbo eléyìí ni? Ní ìwọ tó jẹ́ kó jẹ́ kájọ máa console ẹ̀ tó wá ń bara jẹ́ báyìí, tí wọ́n bá ń ṣe báyìí, kí ló fẹ́ kó ṣe? Ó jẹ́ kúrò ń bẹ̀ ẹ̀ jàre.
Má ṣe o, má ṣe o. Adébáyọ̀, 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 Adébáyọ̀.
Kì máa í ṣe bí, ṣe bí. Àní Elédùà kì í ṣe bí. Ooo, kì máa í ṣe bí. Bó ti lè wù kó lè tó rere.
I love.
Sweetheart.
Hmm? Pẹ̀lẹ́.
Yeah.
Yeah, so how far?
Mo ti gbà.
Ah, ó ti sanwó ni.
Mo ti fún wọn lówó náà, mo ti mú wọn báàgì, mo ti fún wọn.
Why do you keep doing this to me? Why?
But èmi feel pé owó mi owó ẹ̀ ni, owó ẹ̀ owó mi ni now. Anyway, mo ti sanwó, so forget about it. Let's go, John.
Sweetie, I must say this to you. I really appreciate how you're doing along. But I promise ẹ pé as soon as tí n bá ríṣẹ́, by God's grace, máa fulfill gbogbo nǹkan tó yẹ kí n ṣe. To be a good husband to you.
Noted. Adébáyọ̀, Ọlámúyìwá, why did you do this to me? O promise tó máa wà pẹ̀lú mi. Mo máa dúró tì mí dọjọ́ alẹ́. Why did you not stay with me till eternity anymore? Why? Why? Why?
Dọ́là dọ́là kèmí ṣáà ti lò, náírà náírà kèmí ṣáà ti lọ́lá, dọ́là dọ́là kèmí ṣáà ti lò, wáyà wáyà kèmí ṣáà ti lọ́lá. Wálé ọ̀gá ó lè ṣe.
Okay. Báyọ̀, báwo lọ̀rọ̀ mọ́tò yẹn?
Wálé. Ah, wọ́n máa ti clear tán.
Good.
Wọ́n ti kúrò níbẹ̀. Bó ṣe mọ̀ kó tó ṣẹlẹ̀, Wálé. Jọ́ ń tọrọ lọ. Tó bá fẹ́ dẹ́rọ mọ́tò yẹn lẹ̀, má dálé wájú àṣekún o. Tó ń tọrọ lọ, má dálé.
Kí n má sọ̀rọ̀ mọ́tò wájú àṣekún?
Ẹ má sọ̀rọ̀.
Why?
Good, o ṣe. Mo ti package irọ́ ńlá kan lẹ̀ fún un. Ipò ní bọ̀bọ̀ kan tí mo ṣe meet, ọmọ bàbá olówó ni. Ṣé òun gẹ̀ẹ́tì sí i? Ipò dẹ̀ rí mi, ó ní mo jọ àbúrò òun kan tó ti kú last year. Ó dẹ̀ kó mi jẹ gan. Òun ló gbé mọ́tò yẹn fún mi. Ó tó nǹkan tó kò máa sọ fún mi.
Báyọ̀, o ò lè ever change. Pẹ̀lú gbogbo ọdún máa ń bá ẹ sọ. If tó bá ṣe gbogbo àwọn other girls, kò yẹ kó jáṣe kù now. This lady, she has really done a lot in your life. Ó yẹ ká yẹ wá separate gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ fẹ́ àṣìyàwó.
Ẹ kí ló wí sí? Fẹ́ta ni.
Àṣekún.
Fẹ́ta ni. Ọdún 10 yìí ni mo ti ready láti marry anybody. Ọdún 10 yìí ni mo ti ṣe kí ni mo ti ready láti marry anybody. Ẹ iṣẹ́ tí mo ṣe ìbomí tí mo rí lórí ẹ o tó tó lọ owó lè kí n tó lówó.
Báyọ̀, o ò lè ever ní tẹ́lọ́rùn. Òun sáṣẹ́, ó dẹ̀ ń gbowó dáadáa. Still ẹ̀ wọ́n máa pa fáwọn obìnrin pé ò lówó. Wọ́n máa gbowó ọwọ́ wọn. Tó bá tiẹ̀ ṣe fáwọn other girls, kò sí ìpínlẹ̀ tó kàn mí. Mọ̀kàn tó concern me is àṣekún. See, this girl, she has really sacrificed a lot for your family, in which I know.
Ọlọ́run máa kọ́ mi gbọ́dọ̀ máa ṣe tó tó lọ.
Ẹ kúlẹ̀.
Oyin, báwo ni?
I'm fine. Ah, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ àǹtí Àṣekún. Wọ́n send ₦20,000 sí mi pé kí n fi get handout ní school.
Kò burú, ebi ń pa mí.
Okay.
Ṣé wàá jẹun?
I'm not hungry.
Tí o bá mi ṣe Indomie, 2 minutes Indomie máa ń lo ìjọ nítorí ọlọ́mọ àti kókó ẹjọ́.
Ṣé kò sí bọ̀dọ̀ wálé?
No, mo okay, ṣé gan.
Okay.
Dọ́là dọ́là ń yá sí tó. Náírà náírà ń yá sí tó.
Ṣé ẹ ti lè dáadáa sá? Ọ̀họ̀, ẹ gbàgbé ẹ̀, kò sí àwọn tó lè ṣe wọn bó ṣe wà yẹn.
N tiẹ̀ jẹ́rìí yín náà. Ẹ gbà, màá jẹ́ ní ₦300 màá fún yín.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ mí nìkan kan, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó pé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kò sí change lọ́wọ́ mi ni màá fún ẹ. Customer ẹ ni mo jẹ́, màá fún ẹ. Ah, wo start mọ́tò ń tí ẹ ká máa lọ.
Ẹ jẹ́
Bàbá yìí àti má.
all right. Ẹ kí ni gbogbo eléyìí ń sìn náà? Èèyàn pa nǹkan kan látàárọ̀, 500 àti èèyàn bá tún gbà lọ́wọ́ eléyìí tún nìyẹn. Ó tún kún sí wẹ́wẹ́ ni. Ó tún gbé 200 lé mi lọ́wọ́ kí n tún máa tún sin ₦300. Kí fẹ́ ṣe, kí mo fẹ́ jẹ́ ń sìn? Kí ni gbogbo eléyìí ń sìn? Ó gọ̀. Ẹ understand, at least ẹ kàn tí ẹ.
Sarah sir. Ṣe ibi ń pa mí, mi tí ìjọba látara ebi ń pa mí, ẹjọ́ fún mi lówó.
Ebi ń pa èmi náà. Àtàárọ̀ èmi náà ò tí ì jẹ nǹkan kan. Kò sẹ́ńtì recession yóò bá o gbàgbé ẹ̀ kò máa nǹkan tó ń wo rèé lè ló fọkàn sí. Ṣòro owó tó ń wo èyí mi fúnra mi fẹ́ fi jẹun 500 ni mo ní ìdẹ́ni ẹ ló pín sí wẹ́wẹ́ báyìí. Everybody ní recession bá look at me, just look at me. Eh? I'm a university graduate, alright? So mo mọ́ra, understand, Ọlọ́run máa ṣe ajé yẹn bò mí. Wá èèyàn máa ń target àwọn tí wọ́n máa tọrọ nǹkan lọ́wọ́ ẹ̀ ní. Wọ́n ẹni tó ń lo mọ́tò náà kò jẹ́ kí n kọ́ ẹ ní style yẹn. Wàá máa ṣọ́ ọkọ̀ ni àwọn tó bá ní mọ́tò tó fine. Wàá lọ bá àǹtí mi ẹjọ́, àmọ́ mi ẹjọ́ mi tí ì jẹun látàárọ̀. Kò lè wọ́ fẹ́mi orí nǹkan tí mò ń ṣe náà. Nígbà tó bá ṣe yẹn fẹ́mi, ta lèmi fẹ́ ṣe fún?
Ó ṣe kékeré, ó ṣe ₦50.
Ṣé máa yà fún inú ẹ̀ nígbà tó ní ṣe kékeré? Ṣé kí n ya díẹ̀ fún ẹ bẹ́ẹ̀ ni?
Mo lè sáré bá yín ṣe wà.
Má ṣe, má ṣe, ó tiẹ̀ mọ̀nà tó yá, má ṣe. Wá lọ síwájú, kò lè work from here, kò lè work o. Lọ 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 lọ. Ṣé mi gan wá bí jà kò lè work o, eléyìí ló máa irọ́ má fọkàn sí rárá. Ooo wá
Ẹ ṣé daddy, ẹ ṣé sà.
kí ni mo ní wá ṣe ń sìn?
Mo bá ní kí wá gba nǹkan ni.
Mo fẹ́ júwe ọ̀nà fún ẹni mi ní wá gbà wọn kan, kò dẹ̀ sáré wá bí ẹni pé kinní.
Ẹ ṣé sà, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ sà, ẹ ṣé.
Dìde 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 dìde.
Ẹ wò ní agbára Ọlọ́run. Gbogbo ìgbàkigbà tẹ́ bá máa lò nílé ayé, ẹ ò ní bójú olójó lọ o.
Àmín, àmín,
Ibikíbi tẹ́ bá wà lọ nílé ayé, ẹ ò máa bá àánú pàdé, ẹ ní táwọn náà.
àmín, àmín,
Ibi tẹ́ wá rọkùnrin sí àti ibi tẹ́ rọkùnrin sí, Ọlọ́run á jẹ́ kẹ́ ríre gbà ń bẹ̀. Ẹ ṣé daddy, ẹ ṣé, owó yẹn á máa ròkè.
àmín. O ṣé, o ṣé.
Oúnjẹ dé.
Ẹ ṣé gan.
Lòyà tí kíráyà. Ẹ ṣé, mo dúpẹ́ sà.
O ṣé o.
Ẹ ṣé sà.
Àdúrà yẹn kọjá ₦200 o. Àdúrà bí àdúrà ₦5,000.
Ọ̀gá, travel yẹn yìí ó di pa wá ni o. Ah, ẹ ṣáà kò tiwa wá. Alẹ́.
Ẹ kú ṣọkọ.
Ah, ó ṣe jàre Gàníyà. Ah, kí ló dé wọ́n ní kó má bùkún ni?
Ẹ má bínú ma, ṣé kí n bá yín mú ice cube wá?
Má worry, má worry, mo ti wá òkè báyìí.
Oúnjẹ yín náà dẹ̀ ti fẹ́ ready.
Ṣé jàre ọmọ dáadáa?
Yes ma.
Táyọ̀,
Bọ́bọ́ tàjọ pàdé ní mall the last time kí n tó travel yẹn, báwo ni iṣẹ́ ti ń sọ̀rọ̀? Mo mean pé iṣẹ́ ti ń communicate, so ti ń gbé ẹ jáde, ẹ ti ń ríra.
Kí n má purọ́ náà, ó pè mí. But mo kàn máa ń fún ní excuses ni pé mi ò, mo busy. Mi ò lè bọ́ sí any relationship for now. I can't. I cannot forget Mayowa in my system. I can't. Not for now.
You can't forget Mayowa in your system. Ó dàbí pé bọ́n ṣe máa ń pè wá ní babes babe yẹn, ó fi ìpọ̀ ọmọ kékeré ni wá. We are getting old, a ti ń dàgbà. Ó kò sẹ́ni tó lè bá ẹ sọ̀rọ̀ òótọ́ ọ̀rọ̀ tí mo bá ẹ sọ ìyàtọ̀ Fèmí nìkan. A ti ń dàgbà, we are no more babies. You need a man in your life.
I just told you I'm not interested.
Àwọn family Mayowa gan, wọ́n ti ní kó lọ marry. Mo rí ẹ̀gbọ́n ẹ̀ ṣe ló ń béèrè lọ́wọ́ mi pé ṣé o ti bẹ̀rẹ̀ another life, ṣé o ti live another life? And here you are tó yìí ń sọ̀rọ̀ pé there's nobody like Mayowa, I cannot do without Mayowa o.
Okay, I've heard you. I'll think about it.
Oh, you better do, babes, because you need to start another life. Tó o bá fún another guy ní chance, báwo ló ṣe fẹ́ mọ̀ pé ó better Mayowa? Eh?
Mo ní mo ti gbọ́. Ah ah. Gani, aṣọ oúnjẹ ti rẹ́ dúró bá mi jà bíbá ilé nìyí.
Stop ẹ, stop ẹ ní ìṣe à ṣé mo gbà lọ́wọ́ ẹ mọ̀ ah àǹtí Oyin, ṣe wà pa?
I go love o.
Ẹ kú gbádùn.
I'm fine. Ẹ tiẹ̀ wá lè sọ fún mi pé ẹ̀ ń bọ̀, ṣó ti dì bẹ́yẹn?
Ẹ má bínú, ẹ̀gbọ́n yín ló pè mí pé kí n máa sáré bọ̀ bíi pé nǹkan mi ìṣẹ̀lẹ̀. Ìgbà tí mo débí mo rí pé kò sí ní tó ń ṣẹlẹ̀ o.
Kíyàwó tèmi máa gba permit lọ́wọ́ tí wọ́n kó tó wá rí mi àbí?
Ìgbà yẹn wá ń kọ́.
Ọ̀dà mi, ẹ ti lè jowú jù, ó dà, ẹ má bínú.
Má dà wọ́n. Ibo lẹ wá ń lọ báyìí o?
Fẹ́ sáré dọ́dọ̀ ọ̀rẹ́ mi kan.
Ẹ̀hẹ́n, ọ̀gá.
Ṣé ọ̀rẹ́ tí mo mọ̀ àbí tí mo mọ̀ ó ti bẹ̀rẹ̀? Ṣé ní gbogbo àwọn orin tó ń rìn, mo rí ẹ o, mo rí ẹ o, Ọ̀yọ́ tó bá kẹsàn-án ya ẹ, ọ máa rí. Kò tí ì yá.
Kí ni gan-an? Èmi ò lẹ́gbọ̀n lé ni. Àbábúrò èèyàn kọ̀ọ̀kan ló jókòó sábẹ́ ẹ̀ yìí ni. Ọmọ ọlọ́mọ ló ṣe rán níṣẹ́ dé tòrutòru.
Òwe ló fẹ́ pa. Ìyàwó lé nìwọ. Ìyàwó ìwọ ti di ìyàwó lé. Ṣé ó sì ń bá ṣe àwọn ọkùnrin tó wà ń ta sí i, wọn ò gbádùn o. Àtọ̀jẹ́ àjẹrẹ́ ló wà nù wọn o.
Ẹ wo, ẹ̀yin ẹ máa lọ síbi tẹ́ ẹ̀ ń lọ jàre.
Bọ̀dá mi, obìnrin ni mo fẹ́ lọ rí, kò ń ṣe ọkùnrin.
Ẹ gbà mí. Dúró, ṣé èmi mò ń bẹ̀ sọ ló ń ju apá fún mi?
Ẹ ṣó fẹ́ máa bá àbúrò ẹ̀ jà ni? She's over 18. Ṣó fẹ́ máa ṣọ́ ẹni tó ti dàgbà báyìí ni? Tó wọ́n máa ṣọ́ ẹni tó yẹ kó ti lọ lé ọkọ. Ṣé àbúrò èèyàn kọ́kọ́ ló jókòó síwájú ẹ̀ yìí ni? Ọ̀nà ọ̀dọ̀ ọ̀rẹ́ àwọn obìnrin làwọn ń lọ. Ṣé wo trust àbúrò tiẹ̀ ni?
Mo trust you, but báwo ni kí n bá wí? Àbúrò mi, báwo ni kí n ṣe bá wí? Mo láti máa train ẹ̀. So tí bá ń train á lè máa mọ̀ pé ọkùnrin báyìí ló ń sá fún, obìnrin báyìí ló ń sá fún.
Bóyá kémi gan máa kúkú sá fún wọn náà.
Ṣé o trust mi? Ṣé mò ń ṣọkọ gidi?
Mo ń rò lọ́wọ́ bóyá mo trust ẹ, mo trust ẹ. Kí ni?
Ìyàwó ìyàwó mi.
Kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀, mo ti rí pé ó ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ìyàwó mi.
Ó ti gauge gan bẹ́ẹ̀.
Ẹ ṣé gan.
Ó ti wà okay.
Ẹ ṣé gan.
Ee, Aunty Tayo again, ₦3,000.
Ìyẹn ò pọ̀.
Ẹ ṣé gan. Ẹ wò, mo ti miss yín gan o. Fáà kò tiẹ̀ yé mi. Ẹ ṣé mo wá lè máa gbàdúrà pé kí táyà yín máa jò lójoojúmọ́ kí ẹ máa gbọ́ kí n máa gé ẹ̀jẹ̀.
Ibẹ̀ yẹn ni kẹ́ má lọ o. Èmi gan miss yín.
Ẹ
Tí àmì kan tí wọ́n wà lé tó bàjẹ́, màá ní kán bá mi gbé wá fún yín.
oh, inú mi á dùn. Ẹ jọ̀ọ́, yín ní kẹ́ gbé wá fúnra yín. Ẹ jọ̀ọ́.
Mo ti gbọ́, ẹ take ara yín.
All right. Ẹ bẹ ẹ tètè, ẹ má jẹ́ kóòrùn ka yín mójú ọ̀nà, kóòrùn má lọ yọba yín lójú ọ̀nà.
Ìjọba mi báwo?
Ẹgbẹ́ tóòrùn bá ràn sí òrì, ó máa ń yọ òrì ni. Ẹ tún wá rí beauty òrì sí i. Tóòrùn bá ràn sí yín, ẹ kàn wá yọ díẹ̀. Beauty yẹn á tún wá ràn sí i.
Ẹ wo, Mr. kí lorúkọ yín?
Ẹ̀bùn.
Ẹ wo Mr. Ẹ̀bùn, àwàdà yín ti pọ̀ jù. Ẹ jẹ́ kí n tètè máa lọ. I will see you soon.
Thank you, ma. All right, ma. Nice dress again.
Thank you.
Ẹ rán bẹ́ẹ̀.
Mi ò mọ̀ pé bó ṣe tó rèé tí báwọn mi ò ní jẹ́ kó wá bá mi tí mo wà.
Ìyẹn ò kò mean anything. At least mo ṣáà ti wá àdè sí rírà. That's the most important thing.
Yes.
Wọlé kó mú mi now.
Mo mi kẹ̀, mo níbi tí mo lọ, mo ti ń pẹ́ báyìí gan. Yes, please. Maybe some other time. Let jẹ́ kí n máa lọ.
Okay.
Mi mọ iye tó wà níbẹ̀ báyìí torí mo ti ra nǹkan bọ̀. Mọ́dà mo ń ka fún ìyàwó mi. Take.
No, mi ò kò tí mo fẹ́ fi ṣe.
Ó ti yé mi. Òun wò pé mi ò tó fún ẹ lówó àbí mi ò lówó tó yà mí.
Kò ń ṣe torí ìyẹn o, má rò bẹ́ẹ̀.
Mo insist.
If you insist, o ṣé.
Yeah. All right then.
Take care. Màá rí ẹ. Kí ni? Kí ló ṣe?
Kì máa yí ṣe bí. Ṣe bí. Àní.
Nǹkan tí màá lọ mi, wọ́n lọ mi fẹ́ pa mi. Láì ṣe Cristiano Ronaldo, láì ṣe Messi, ó lè kí.
Nítorí tiẹ̀ náà ni mo ṣe ń ṣe gbogbo ilé torí kó má bàa lọ tà mọ́ ọ́n.
Kò tàbí báwo, kò tàbí báwo, kò sí òkú tí fẹ́ lọ mú ta. Tí mi ṣe tí mo wọlé, tí mo jáde, tó ń ta tó wà pa tí mo gbádùn.
Sorry.
In fact, ti gbádùn jù. Ó ṣe bẹ́ẹ̀ ni pé mo ti bẹ̀ sùn rí. Tèmi yìí lè jù.
Sorry.
Ṣe bẹ́ẹ̀ wà òkè, mo tún fine, mo lẹ́wà, what else again? Kí ni mo fẹ́ lára obìnrin tí mo ní lára ẹ̀? Olówó dá o. Ngozi, tọ́jú Ọlọ́run, owó tí mo bí lọ́wọ́ yẹn kọ́.
Ṣé o trust mi mọ́ ni? Mo kọ́ dání rẹ̀. Ó wà ní báàgì mi. Àbí ṣé kí n kó wá sí i?
Ó ṣàkó dání, tó bá ti ṣetán, máa gbà lọ́wọ́ ẹ̀ àbí.
Really?
Lẹ́yìn lẹ́kọ̀ọ́ sí i.
Sálísù. Bó o ní?
It's fine o. Mi wà o.
Mo ní wá bí ẹni pé kí ni jíjẹ, kí ni mímu.
Wo nǹkan tó ti ṣẹlẹ̀ nínú ilé yìí ni ìmọ̀ bí ṣe fẹ́ sọ. Ojú mi báyìí kòwókòwò ni má yẹn ṣe ṣubú ló bá kú. Ah, àmọ́ Ọlọ́run yọ ọ̀gá. Bó bá jẹ́ ọ̀gá òmọ̀yàn ni. Bó bá jẹ́ ọ̀gá òmọ̀yàn ni. Ẹ̀wọ̀n lọ́wọ́ àgbà kú sí.
Ah ah, Sálísù. Àbà olóòótọ́ kan kò kúkú ní kú sípò ìkà.
Tí ń pariwo, tí ń pariwo. Ṣé ìwọ mọ̀ pé ìwọ kan tó ó èmi ò ní sọ̀rọ̀ mọ́ nǹkan àmọ́ etí tí ń gbọ́ ni.
Ẹnu ẹ yìí kò ní kó bọ̀.
Kò lè kó bá mi.
Dá mi lóhùn, ṣé ráìsì ló fẹ́ jẹ ní àbẹ́bà?
Ẹ̀bà tó sọ ni yóò dáa o, ni yóò dáa. Àmọ́ kó wá bá mi ṣe, kó bá mi ṣe ike ọ̀dà kan.
Ó láìkí bàṣíà.
Mo ti mọ̀ wùlẹ̀ ṣe ike ọ̀dà kan, o lè sì bá mi ṣe half because ẹnu mi ò ṣí. Àtàwọn ẹran oríṣiríṣi abọ́dì, ṣàkì, ẹ̀fun, gbogbo ẹ̀ ṣáà yí gbogbo ẹ̀ pọ̀.
Jọ, tí ẹnu ẹ bá tún fẹ́ ṣí ń kọ́ pẹ̀lú oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí, ìwọ tún fẹ́ jẹ ìbà.
Ojú àmọ́ pààlà fún lọ́nà
O fẹ́ jẹ ẹ̀bà ike bàṣíà kan. Ha!
Gbogbo yín ní kí n lọ fọkọ̀. Mo yarí, mo mà ní mi fọkọ̀. Ẹni dandan dandan ní kí n lọ wọ́kọ̀ wálé. Mo gbà tí mo wọ́kọ̀. Ọkọ̀ náà ti wá kú báyìí o. Òkìkí ọlá mi. Ó tún ti fòṣánlẹ̀, ó tún ti kú.
Táyọ̀, mo ní kó má ro àròkàn mọ́. Àròkàn àròkàn mú ẹkún àsundà wá ni. Mo fẹ́ kó gbà pé bí Ọlọ́run ṣe kọ ìrìn àjò Òkìkí nìyẹn o.
Ẹ̀ẹ́, bọ́lọ́run ṣe kọ tòkìkí ọlá nìyẹn, tàbí?
Sábàbí lásán ni ọ̀rọ̀ yìí jẹ́. Kọ́lọ́run má tiẹ̀ fi wá ṣe sábàbí aburú ni. Tí n bá ṣe pé ó mọ àwọn èèyàn nílùú yìí, nǹkan tá à ń sọ ìkọlà bá máa sọ. Àwọn ẹbí Òkìkí ò ní take it easy pẹ̀lú ẹ̀. Ẹ̀sùn tó mọ́wọ́ tó mẹsẹ̀, níṣẹ́ ló máa dìlé ẹ lórí. Kọ́lọ́run má jẹ́ ká rí i. Eh? Please stop crying. Did you want me to cry as well?
Òkìkí ọlá mi.
Òkìkí mi. Má ṣe o.
Kí ni ìwọ rí tó fi sọ pé kí n má fẹ́ Báyọ̀?
Kò sí instinct mi ò kàn go pẹ̀lú bọ̀bọ́ yẹn ni. Bó tilẹ̀ jẹ́ pé ìwọ ló ń kówó fún un.
Nǹkan tí mo fẹ́ kó sọ gangan náà ló sọ yẹn. Mo dẹ̀ mọ̀ pé reason tó yẹ sọ pé kí n má fẹ́ náà nìyẹn. Life is not like that. Life ò rí bẹ́ẹ̀ yẹn. Báyọ̀ love me, èmi náà love ẹ̀. So kò ní pé a ṣe máa máa wò ó pé ọkùnrin ló gbọ́dọ̀ máa fóbìnrin lówó kó tó di pé wọ́n love ara o. Bó ṣe wà ní mo yẹn fún lówó gan, òun ló better. Torí pé ó máa rí pé mi ò kí ń dà òun láàmú, mi ò kí ń tọrọ owó lọ́wọ́ òun. So òun ló máa jẹ́ kó máa love mi sí. So kò sí nǹkan tó burú nu kóbìnrin máa fọ́kùnrin lówó náà.
Báwo ló ń sọ̀rọ̀ báyìí? Ó dẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni tí ó jà, ó ń sọ̀rọ̀ bí ọmọ oko. In this generation, láyé tá a wà ẹ́, ó ṣì ń bọ́kùnrin jìyà. Àmọ́ so kí ló fún ẹ ní assurance pé Báyọ̀ ò lówó lọ́wọ́ gan? Torí latest phone tó ṣẹ̀ṣẹ̀ jáde, ọwọ́ ẹ̀ láti máa rí. Latest design aṣọ tó ń wọ̀, latest design tó ṣẹ̀ṣẹ̀ jáde ni.
Oh, wo Báyọ̀ ò lówó kankan. Wo àwọn nǹkan tó máa ń wọ̀ yẹn, wọn ọ̀rẹ́ ẹ̀ ló máa ń fún un àti àwọn nǹkan tèmi náà máa ń rà fún un. Tí fóònù bá ti jáde báyìí, tọ́mọ yẹn bá ti rà, tó bá ti lọ after 2 months, wọ́n máa gbé e lé lọ́wọ́ ni kó lówó.
Mo ti gbọ́ o, Rúùtù, abọ́kọ̀kú.
Ah, aṣọ wa fẹ́ máa lọ ní òde ní dúró dè mí kí n ti ṣọ́ọ̀bù.
Ṣùgbọ́n ti close náà tẹ́lẹ̀, ká máa lọ lé náà ni.
Ó ga ọ̀. Wọ́n á dẹ̀ dúró dè mí ṣé torí ọ̀rọ̀ Báyọ̀ yìí náà ni.
Mọ́mì, ògùn yín ni mà. Ẹ pẹ̀lẹ́ mà. Mọ́mì, ògì tẹ́ ní kí n bá yín pò tí ready. Ṣé máa kọ́kọ́ mu ògì yẹn náà ni àbí àgbo tí mọ́mì gbé wá lè máa kọ́kọ́ mu?
Màá kọ́kọ́ mu ògì yẹn náà.
Mọ́mì, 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 ẹ jọ̀ọ́ ẹ má sick. Torí tẹ́ bá sick nsìnyí, kò sẹ́ni tí mo máa fojú jọ.
Tó ti ń múnú mi dùn, kó máa padà pa mí lẹ́kún.
Ẹ jẹ́ kí n máa bá yín gbógun yẹn wá.
Ìbànújẹ́ bó ti wù ó kéré mọ́. Rárá rárá, mi ò fẹ́.
Ọ̀dà mi, látànà ẹ wá bó tẹ ṣẹ̀ṣẹ̀ ń bọ̀.
Mo yìí dúró farabalẹ̀. Mi ì gbọ́mọ ẹ dání náà. Má bínú jọ́ tó lọ́wọ́ yín. Ọ̀dọ̀ ìyàwó mi mo sùn sí mọ́jú lánàá. Ìgbà tí àlàyé jáde lánàá mi dẹ̀ lè wálé mọ́. Mo rí pé ilẹ̀ ti ṣú. Kí wọ́n ṣe gbé gíra sùn sọ́hùn.
Ok, ẹ padà lọ gbé àǹtí Àṣekúnlé.
Àṣekú ibo, àṣekú báwo? Òun rẹ̀ tó wà níbí lánàá, tàbí jáde. Yínká.
Bọ̀dá mi, nígbà tí Yínká bá jẹ́yàwó yín, ẹ jọ kí wá láǹtí Àṣekún.
Ex mi ni. Contract lèmi àti àṣekún wa, contract la wa. Contract dé máa tó lọ́la. Tí contract bá tó lọ́la, ṣé wọ́n ní kí fi ṣe ìyàwó?
Irú ọ̀rọ̀ wo lẹ ń sọ lẹ́nu yìí?
Jọ́tọ̀ lọ mi mọ̀ ọ́ sọ. Orí mi ò pé.
Mi ò sọ bẹ́ẹ̀ o.
O ní style rẹ̀ fi sọ, orí mi ò pé àbí.
Mi ò sọ bẹ́ẹ̀. Bọ́ báwo lẹ̀yin fẹ́ káàntí Àṣekún wá feel?
Jọ́tọ̀ lọ, bó bá ṣe òun kò ṣe fi o, contract la wà, ó lè ti parí tiẹ̀. Ọ̀làdọ̀ ló máa tán. Mo sì kò mi àti àbúrò jáde, this is my new girlfriend, Yínká.
Ẹ jọ̀ọ́, tí wọ́n bá ṣe irú ẹ̀ fún mi, báwo lẹ ṣe fẹ́ feel?
Jọ́tọ̀ lọ, kò sí nǹkan tó fẹ́ fi o. Mi ní láti, mo ní kankan tó fẹ́ fi, kí ló fẹ́ fi, kí ló fẹ́ fi.
I keep warning you. I keep warning you nípa oríṣiríṣi àwọn obìnrin tẹ́ ẹ̀ ń kó kiri yìí. Ẹ dá mi lóhùn. I thought you have changed. Mo rò pé torí pé mo rí pé fún àǹtí Àṣekún látẹ̀ńṣọ̀n ni mo ṣe rò pé ẹ nífẹ̀ẹ́ wọn. Àṣefẹ́ tàn lásán lẹ ní sí wọn. But remember, there is law of karma.
English, English. Tètè dúró náà. Ṣé sóhun lẹ̀gbọ́n àbí mi lẹ̀gbọ́n? Oyin dúró, ṣé ìwọ lẹ̀gbọ́n àbí mi lẹ̀gbọ́n?
Báyọ̀, bí a bá ṣe Ọlọ́run bá tá a tọrọ àforíjì, ó máa ń dáríjì wá. Irú ẹ̀ṣẹ̀ wo gan-an ni àṣekún ṣe ẹ́ tó lè dáríjì?
Kò ṣe nǹkan kan fún mi, kò ṣẹ̀ mí. Kò ṣe mí, àkọwà compatible ni.
Ẹ wà compatible, kí ló ń sọ yìí?
Dẹjọ́, ó dẹjọ́ náà. Kí Tí bá ṣe fún ẹ, sọ fún mi, I will apologize. Please don't do this to me now. Jọ̀ọ́ náà, ó dẹ̀ jọ̀ọ́ má ṣe bẹ́ẹ̀ yẹn fún mi. Kò ń ṣe ìsìn ló yẹ kó fi mí lẹ̀. You can't just leave me like that, please now.
Kí ló ń sìn?
You can't leave me like that.
Mo ti fi ẹlẹ́dẹ̀, mo ti fi ẹlẹ́ already.
Báyọ̀, kúrò bí kò ló ń sọ yẹn, o ti feel already.
Wọ́n dẹ̀ sọ fún mi o, wọ́n sọ fún mi.
Ẹdùn ẹni sùúrù ẹni sọ̀rọ̀. Ṣọmọ tó ṣẹlẹ̀, ṣọmọ tó ṣẹlẹ̀. Obìnrin lòun kò lè dá mi wò. Ọkùnrin ni wọ́n lè bọ̀ pàkẹ́rẹ́ kó wá fi nà mí nà.
Báyọ̀, ah man, Báyọ̀ sick.
You want me to give Báyọ̀, wọ́n dẹ̀ sọ fún mi o, mi ò gbà because I love you. I give you my heart. You know my heart is very, very big. I give you my love, my money, my everything. Please don't do this to me.
Ìgbà yẹn kò sí mi ò lọ́ọ̀bù ẹ̀ ni. Ṣé mi ló náwó fún ẹ ni? Ayé la bá nà.
Oh,
Ee, Ngozi dé.
Oh, baby, don't do this to me.
Oh, Ngozi. Ìyàwó mi, ìfẹ́ mi, ẹni bí ọkàn mi, má bínú, tí ń retí ẹ. Ìtì wà ń palọ̀, má jẹ́ kí ìtì mú ẹ. O get sorry, àwọn ìtì wà ń palọ̀, má jẹ́ káwọn ìtì mú ẹ. Ọ̀nà rẹ̀.
Are you sure you are okay?
I'm fine as can see. Ọ̀nà rẹ̀.
Ṣé mi wà ní it, Báyọ̀? Ṣé mi wà ní it? Kí ló tún fẹ́ kí n ṣe fún ẹ torí Ọlọ́run?
Báyọ̀, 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 ṣé kí ni ni? Àbí ẹ̀fọn?
Kí ló dé kí n ṣe fún ẹ? Kí ló dé? Ẹlẹ́dàá mi á dà fún ìka ní àgbáyà àgbáyà òṣì àgbáyà ìka òṣì.
Ó ti ẹ̀ ti da, ó ti da ọgbọ́n. Ó ní ẹlẹ́dàá tó máa da fẹ́mi, ẹlẹ́dàá ti máa sùn àbí? Àwọn asleep.
Ọmọ lélẹ́yìí, ìkànnì lélẹ́yìí. Bó bá kórè ẹ̀ pé ni, ọmọ gidi lélẹ́yìí náà, wàá gbé ìta yín, iwájú nothing, ẹ̀yìn nothing, wàá pè ní bébí ẹ̀, o ti sick.
Ẹlẹ́bọ̀dẹ̀ ọ̀rẹ́ mi o.
No, orí ẹ̀ ò pé, orí ẹ̀ pé ni, nǹkan tó ti ṣe fún ẹ.
Wálé wá bàtà, wá bàtà, mo lálejò wá bàtà.
Báyọ̀, ó lé nílẹ̀.
Hello, Báyọ̀. Mo ti wà níbi kọ́nà bíi street ẹ̀yẹn, wá bá mi ń bẹ̀, wá rí mi nínú mọ́tò. Okay.
Táyọ̀, má bínú pé mo dá ẹ dúró ṣùgbọ́n má bínú jọ̀ọ́ torí Ọlọ́run. Àti mo try àti ṣe one or two things sínú ilé mi. Àti pé ó jẹ́ kí ní kó wọlé ní but mo sì ń bá mi fà á pé kí n má mú obìnrin kankan wá sọ́dọ̀ àwọn, kí n má mú obìnrin kankan wọlé. Ẹ àfi tó bá jóbìnrin tí mo fẹ́ fẹ́, owó dẹ ni mo ń bá sọ̀rọ̀ gbà láti ọjọ́ ìsìn, kò tiẹ̀ ṣe tèmi, kò tiẹ̀ fẹ́ mi. Wọ́n sọ pé ò ṣe ò fẹ́ mi.
Okay. Mo ti gbọ́ gbogbo nǹkan tí ò ń sọ látijọ́ yìí.
Kí ló wí?
Yes.
O sọ pé o ti gbọ́, o ti gbà. Àti inú òun jẹ́ kó yé mi pé o ti gbọ́, o ti gbà. Àti o ti di ìyàwó mi báyìí. Olóhùn àṣẹ olóhùn dúpẹ́ o. Sórí, o ò lè mọ bínú mi ṣe dùn tó. O ò lè mọ bínú mi ṣe ń dùn. Táwọn bí mi bá gbélé, kò sí ẹtí náà ní dùn ní wẹ́bí mi. Most especially my dad.
Really?
Yes. Oh, Tayo, I love you so much. Ah! Ṣé o mọ nǹkan, Tayo? O mọ nǹkan? Mi lè dúró láti gbé ẹ sílé gẹ́gẹ́ bí ìyàwó. Ọlọ́run. Ah!
Báyọ̀, kí ló ṣe ẹ́?
Ah, I'm sorry. Sórí, ọjọ́ ìní ni mo dúró dè láti jẹ́ kó sọ yes. Gift ni
Kí ni nǹkan náà?
o fẹ́ mọ̀.
Yeah.
Close your eyes.
Ah.
Díjú ẹ.
Okay, mo ti dì.
Má là o. Má là o.
Mo ti dì.
Má là o. Wàá mi ìṣèkan rí ọwọ́ tó ń fi sí ni mo mọ̀. Mi ìṣèkan rí.
Jẹ́ kí n mọ ilé.
Ok, eléyìí ni màá fi sí àbí wàá gbà yìí, o ṣe.
Wow. Jẹ́ kí n lè ṣe.
O ṣe.
Ah, thank you. I love you.
Ọkọ mi, kí ló tún ṣẹlẹ̀ báyìí? Mami, ọkùnrin kan ló ti kú mọ́ mi lórí lẹ́yìn. Ó ti tó ọkọ mi, òkè, má sunkún, kí ló ṣe ṣẹlẹ̀? Kò yé mi.
Mo ṣàgbé lọ́sítítù. Lọ́sítítù àwọn dókítà rò pé ibẹ̀ ló ti kú. Àmọ́ màmí, inú mọ́tò mi ló kú sí.
Inú mọ́tò.
Ọwọ́ mi báyìí ló kú sí, màmí.
Lọ́mọ máa jẹ́ ṣàgbákò. Àwọn ẹbí ẹ̀wà ńkọ́?
Àwọn mọ̀lẹ́bí ẹ̀ náà bá wa gbé. Àwọn náà ṣáájú lọ́tún lọ sí àmọ́ ẹ̀mí ọkọ̀ jẹ́ ìgbádùn torí owó pọ́wọ́ mi ló kú sí, màmí. Ìṣàánú mi, ẹ má wo mi rọ̀ báyìí, ẹ jọ̀ọ́.
Ọkọ mi, ọkọ mi, Àjọkẹ́, mi ò wo ẹ̀rùn, mi ò mọ̀bí kankan ju ṣọ́ọ̀ṣì lọ. Ṣọ́ọ̀ṣì ni máa ń lọ. Ẹbí ẹ̀mí ń làágùn, ìyá rẹ̀ báyìí ni ò jẹ́ ká mọ̀. Ó dá Ayọ̀délé tí mo dẹ̀ lọ́jọ́ sí nígbà tọkùnrin kejì yẹn kú. Ayọ̀délé ti kú. Ibòmí tán tó jòwé fún mi, wọ́n ní bàbá yẹn ò sí ilé, wọ́n ló lè parí oṣù tó ń bọ̀ kó tó dé. Ìyẹn ni ò jẹ́ kí n mọ bí tí tún máa gbà mọ́. Àjọkẹ́, jọ ọkọ mi, ó ti tó, ó ti tó, ó ti tó. Ọlọ́run á ṣe ètò dà fún ẹ, Ọlọ́run á ṣe ètò dà fún ẹ, kò ní dààmú.
Ìyá Àjọkẹ́, mo ti gbọ́rọ̀ yín. Àwọn ẹ̀gbọ́n mi, ojú ọdún 10 lé ní lè rí solution sọ̀rọ̀ mi. Ìgbà yẹn ni màá tó fọkàn. Bẹ́ẹ̀ni, torí mi ò lè máa dẹ́mi àwọn ọkùnrin ọlọ́kùnrin légbodò.
Lọ́jọ́ orí ẹ̀ yìí.
Èèyàn kan ló bí àwọn náà. Mo ti gbà kámú. Mi ì fọkàn mọ́.
Ah, wàá fọkọ, wàá fọkọ, wàá fọkọ. Ọlọ́run máa ṣe ètò dà fún wa ní. Ọlọ́run máa ṣe ètò dà fún wa ní. Ah, Ọlọ́run mi jọ̀ọ́, dá sọ́rọ̀ ayé mi, ṣàánú mi, má dàdé mi nìkan, gbà mí, gbà mí, Ọlọ́run mi gbà mí.
Mo ní ijó ọpẹ́ mi dá, ijó ọpẹ́ mi rèé, àtẹ́wọ́ ọpẹ́ mi dá o, àtẹ́wọ́ ọpẹ́ mi rèé, ẹ̀bùn Olúwa ijó ọpẹ́ rẹ̀.
Kí ló dé? Ijó ṣe pọ̀ tó yìí.
Ẹ mọ̀ pé gbogbo ipòkípò tí èèyàn bá wà, ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ṣe
Ṣé àwọn tires mi ti wà òkè ṣá?
Oh, ó yẹ kí ẹ trust. Ó ṣe wà, kò síbi tẹ́ ẹ lè gbé lọ. In fact, ẹ lè fi gun fẹ́ǹsì, ó dẹ̀ máa tún land.
Torí mo Mo ń travel lọ́la ni o.
Á dẹ̀ tún bẹ̀rẹ̀ iṣẹ́. I know, I know. Ṣebí ọ̀la lè ń lọ sí Asaba bí?
Mi ò lọ sásàbà, ìlú yín ni mò ń lọ, Abẹ́òkúta.
Oh, ẹ bá mi kí wọn lẹ́gbàá.
Wọ́n á gbọ́. Ẹ gbà kó fi wọ ọ̀kadà.
All right, ma.
Ẹ ṣé.
Yeah, all the time. Ẹ ṣé, thank you so much.
Tọ́pẹ́. Màá pè ẹ́ tí bá ti dé.
All right, ma.
Okay, go take care.
And you looking nice.
Thank you.
Ayọ̀ ni mo fẹ́, ayọ̀ wọlé mi wá.
Always. Mo ní ijó ọpẹ́ mi dà, ijó ọpẹ́ mi rèé.
Ayọ̀ lóhun ni mo fẹ́, ayọ̀ wọlé mi wá.
Fọlá, ìwọ mo rí wẹ́rẹ́ yìí.
Ó kúkú rí bẹ́ẹ̀ ṣe lérò. Mo kúkú wá yín délé yín tẹ́lẹ̀ yẹn, wọ́n lẹ ti kúrò ńbẹ̀. Ibi tí mo tún wá ní fóònù nọ́mbà yín sí ní fóònù mi tún wá sọ̀dà nù.
Nígbà tí nọ́mbà mi wá bá fóònù rẹ lọ, nọ́mbà tó fi pè mí ń bolo ti rí?
Ọ̀, inú ó diary mi kan ni mo mà ti rí nọ́mbà yín. Mo wálé wálé náà ni mo tún rí. Má bínú.
Ọ̀dà náà, nígbà tó pè mí lánàá, ọ̀rọ̀ tó ṣàlàyé fún mi kò yé mi.
Ṣé rí ọ̀rẹ́ mi tẹ̀ ń wò yìí? Táyọ̀ lórúkọ ẹ̀. Ìṣòro tó wà ní ayé ẹ̀ lójoojúmọ́ ayé báyìí ló máa ń wa omi ẹkún ni. Ṣé rí nígbà tí a ro ọ̀rọ̀ yìí títí tí ni mo wò pé àfi ká wá sọ́dọ̀ yín. Mo dẹ̀ nígbàgbọ́ pé tá a bá dọ́dọ̀ yín, gbogbo nǹkan tó dàbí ìṣòro ló máa di pẹ̀tẹ́lẹ̀.
Sáwò, irú ìṣòro wo ni?
Táyọ̀, better kò fi ẹnu ara ẹ sọ fún wọn. Jẹ́ kí mi excuse mi. Èmi á wà níta.
Ọ̀dà, ǹlẹ́ o.
Ẹ wo bàbá. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí? Mo lọ́lá, mo lọ́rọ̀, mo dẹ̀ wà nípò tó dáa. Àmọ́ mi ò lórí ọkọ. Mo ṣègbéyàwó, àmọ́ ìjọ́ kẹta lẹ́yìn ìgbéyàwó mi ni ọkọ mi fò ṣánlẹ̀ tó kú.
Pẹ̀lẹ́, mọ bọ́rọ̀ rẹ lọ.
Látìgbà yẹn, gbogbo àwọn ọkùnrin tí mo bá fẹ́, ṣe ni wọ́n ń fò ṣánlẹ̀ tán kú ni.
Àmọ́ nǹkan tí mo ṣàkíyèsí ni pé nígbàkigbà tó bá ti fún mi ní ẹ̀bùn báyìí ni wọ́n máa ń kú.
Ọ gbọ́ mi. Bọ́rọ̀ bá rú ni lójú, abilẹ̀ léèrè. Ifá olókun rèé asọ̀rọ̀ dayọ̀. Àtórí ẹni tí ò sunwọ̀n ṣe ẹlẹ́rìí ìpín ńlá bi léèrè. Iwájú ọgbọ́fà, ẹ̀yìn ọgbọ́fà, olùmílọ̀tún olùkànràn ló sì àárín ọpọ́n ìta ọ̀run. Má fi bí pire, má fi re pe bí, má fòlòlò fọhùn. Iṣu ò níyọ kó gbàgbé àparí, àgbàdo ò níyọ kó gbàgbé ìrùkẹ̀rẹ̀. Mo ti jáwé oníyèméjì ẹ fi yé mi. Bàbá fẹ́ mo lójú àrínà èyí tàbá ti fẹ́ bàbá ẹ̀ níwò. Ire. Ah. Ifá fọhùn. Ayé. Iwájú ayé iná, ẹ̀yìn ayé iná, agbede méjì kò ṣeé dì mú. Ìyá rẹ̀ ńkọ́?
Ìyá mi wà, ṣé kò sí?
Gbogbo ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ìyá rẹ̀ ló ṣokùnfà gbogbo rẹ̀ pátápátá. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Bàbá, ṣé pé ìyá tó bí mi lọ̀tá mi? Òun ló wà lẹ́yìn gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, ẹ gbélé gbọ́.
Àmọ́ wá gbọ́ dúró kó gbọ́n tí mo fẹ́ wí.
Ìyá àjẹ́, ìyá àjẹ́, sílẹ̀kùn, sílẹ̀kùn ẹ. Ìyá àjẹ́, àṣírí ẹ ti tú. Àṣírí ẹ ti tú.
Táyọ̀, Táyọ̀, èmi ló ń pariwo láti ìtàlẹ́ lórí. Kí nìkan tó lè tó léyìí? Mi ò lè ṣe é ní nǹkan mi kì í ṣe àjẹ́.
Ẹ wo màámi, àṣírí yín ti tú. Abiyamọ yẹn kò tètè láti tọjọ́ ẹ̀rí nǹkan ṣe sọ̀rọ̀ mi. Ó ti wá yé mi báyìí. Èyí bàbá tẹ́lẹ̀ fẹ́ mú mi lọ, àríbì kankan, ẹ mú mi lọ síbì kankan, àṣírí yín ti wá padà tú. Tẹ́bí ní pé ẹ jáwọ́ lọ́rọ̀ mi. Ẹ fi mi lọ́rùn sílẹ̀ o.
Torí Ọlọ́run ọba, sórí tọ̀rọ̀ bàbá tó ń sọ, kò ṣe pé mi wá bàbá lọ, mo wá bàbá yẹn lọ dáadáa, wọ́n ní wọ́n tí ì dé ni o.
Asunkúnrojọ́ ìyá ìlú ló ń tú. Ẹ wá gbọ́ mi o, mo fi Ọlọ́run ọba ṣẹlẹ́rìí. Níjọ́ tí bá ṣẹlẹ̀ sẹ́ni tí mò ń fẹ́, nǹkan tá ẹsẹ̀ sílẹ̀ fi jó, gbogbo aládùúgbò ló bá a mọ̀.
Táyọ̀, ní àtijọ́ tí mo ti ń rèwọ̀ ọmọdé ìbọn, tí mo ti ń gbé, tí mo ń ṣàdágbé, tí mo ń ṣe àdáfà, tí ò sẹ́ni kankan àfi Ọlọ́run àti èmi lórí ẹ̀, ó wá dì sí, ó wá sọ pé èmi àjẹ́. Ẹ́ mi ò ń ṣàjẹ́.
Bẹ́ẹ̀ ni ẹ̀ ń ṣàjẹ́. Èmi náà mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn kì í rí ẹ̀jẹ̀ lẹ́nu àjẹ́. Mo ti wá wọ̀n yín nísìn, tí ẹni tí bá tún ṣẹlẹ̀ sí mi, tí ẹni tí bá tún ṣẹlẹ̀ sí mi, ẹ rí mi wò bí ìran, ẹ rí mi wò bí ìran.
Táyọ̀, Táyọ̀! Ẹlẹ́dàá mi, má máa jẹ́ kọ́ ọmọ aráyé kẹ̀yìn ọmọ mi sí mi. Irú ìṣòro wo ni ilé mi ọmọ mi tó jẹ́ pọ̀ rẹ̀ báyìí ni wá?
But kí ló tí mọ́mì ṣe báyìí?
Nǹkan tí bàbá sọ fún mi nìyẹn.
Bàbá ò dẹ̀ ní fi dúdú pé funfun.
I've decided to start dating someone. Torí ọjọ́ tí Ọlọ́run bá ti fi ọ̀tá ènìyàn, ọjọ́ yẹn ni gbogbo nǹkan máa ń wà òkè fún yàn. Mo dẹ̀ wá fẹ́ rò pé tí wọ́n máa bẹ̀rẹ̀ sí date yàn gan-an kò ní jẹ́ ẹni tó lówó. Torí every time tí bá ti rí pé wọ́n ti wà òkè tán fẹ́ máa bẹ̀rẹ̀ sí ṣe nǹkan fún mi ní kíní yẹn máa ń ṣẹlẹ̀.
But Máyọ̀wá ò lówó ń gbà yẹn náà. It was after your wedding ló ṣe bá wá contract díẹ̀díẹ̀ tó fi ń wá nǹkan ṣe náà.
Nǹkan tí mò ń rò sí ni pé bóyá ní wọn tí bá máa meet nísìnyí, kí n má jẹ́ kó ní owó lọ́wọ́, èmi ní kí n take up gbogbo responsibilities yẹn, kó kọ̀ wá lé, kó máa ṣeré pẹ̀lú àwọn family ẹ̀.
And what if he insists of being a responsible man?
Then I'll keep playing him. Màá play títí ó máa fi sùn tí iṣẹ́ yẹn gan máa fi tí ò ní béèrè mọ́. Nígbà tí gbogbo nǹkan bá jẹ́ rọrùn fún un, ṣé òun fẹ́ rántí iṣẹ́ ni?
Táwa ló ti ní lọ́kàn báyìí.
I'm coming. Oh, báwo ni?
Yeah, I'm fine.
Well, okay.
Yeah, I'm fine. Hey, ṣé ẹ bínú pé mo pẹ́ dé?
No,
I'm fine. Ṣé táyà ọkùnrin ló tún fún yín problem? Mo dẹ̀ ṣe dáadáa last time o. Bóyá kẹ́kú change táyà yẹn àbí kí lè.
Darling, kí ni nǹkan náà tí mummy ò bá ṣe fún ẹ débi pé wọ́n máa pè ẹ́, ò ní gbé call wọn? Eh? The last time tó ń wá síbí báyìí, mo ń gbọ́ tó ń sọ fún Sasilu pé kò gbọdọ̀ ṣí gate fún un. Òun náà dẹ̀ ti gbàgbé pé tó bá rán èèyàn iṣẹ́, èèyàn máa ń fi tọmọ jẹ ni. Kò ṣí gate fún mummy. Ìgbà tí ẹ máa sáré déta, mummy ti bínú lọ. Níṣe ló dàbí kí n gba ojú ẹ̀ ǹjọ́ yẹn níbi tó dùn mí dé. Mo sáré lé wọn, mi ò bá wọn. Kí ni mummy ò bá ṣe fún ẹ tó ṣe máa treat wọn bẹ́ẹ̀ yìí? Seriously, I do not want to know. Ó mọ̀ pé ọ̀run ọmọ gìgísẹ̀ òbí ẹ̀ ló wà. That's what the scripture says. And ó túmọ̀ sí pé kò sí bó ti wù káwọn òbí wa kán ṣẹ̀ wá tó, bó ti wù kẹ́ṣẹ̀ náà lè tó, a lè bá wọn wí. A kàn máa indulge wọn ni, agbójú kò ń bẹ ni. Please, darling, you have to let go. Please, let go. Hmm? If not for anything, think about the love that exists in between you and I. Joe, that love, that authentic love.
Okay, sir. Mo ti gbọ́ yín.
Kí ló tó pè mí pèjà àgbáyé?
Wo, mi ì tí fi ojú mi kan Ẹ̀bùn látàárọ̀ tí mo ti jí o.
Kí ló ṣẹlẹ̀? Ṣókó lọ ni?
Èmi ò mọ ibi tó lọ o. Mo ń wò pé kó má jẹ́ kó sì lọ ra gift fún mi. Ó mọ̀ pé ní Valentine.
Ṣé ò sọ fún ni?
Sọ kí ni fún?
Kó má ra gift.
Ẹ̀mí ló ni mo fẹ́ sọ fún. Mo ti sọ fún pé kó má ra nǹkan fún mi, mi ò nídìí nǹkan ẹ̀.
Happy Valentine's Day.
Ẹ̀bùn, I don't want this gift. It is you I want.
Of course, I want you too. But come on, darling.
Ìkọ́ ni mo fẹ́
Ẹ mọ̀ mọ̀ ebẹ́ bò ló yẹ. Come on,
Àìfarabalẹ̀ lọ́jọ́ sí ń ló ṣàkóbá fún ọ. Àìfarabalẹ̀ ọmọ orogun ń lé jẹ́ kó mọ́tò gbígbóná gbóná. N ò sọ̀rọ̀ àìsọ̀rọ̀ lọ́jọ́ sí ọ̀fìn mílẹ̀ ọ̀ sì lọ.
Ẹ má bínú sí mi bàbá, fọlọ́run bá bẹ̀yìn. Ẹ jọ̀ọ́, Ẹ̀bùn ò gbọ́dọ̀ kú o.
Kò gbọ́dọ̀ kú. Tí wọn ò bá wá ro tẹlẹ́dùn àmọ́ ọ lára, ṣé wọn ò jẹ́ kó dẹ́sẹ̀ wọnú ilé ni? Àbí tí kì í bá ṣe ti gba májẹ̀mú tí mo fi di ẹ̀mí rẹ̀ ró, ẹ̀mí ó ti bọ́ lẹ́nu rẹ̀ kẹ́ tó gbé dé àyín. Àmọ́ arákùnrin ọ̀hún ó lájẹsára gidigidi ni. Bẹ́ẹ̀ ni.
Níṣẹ́ ló délé sọ fún mi pé ẹ tiẹ̀ ní mọ́mì ló wà nídìí ọ̀rọ̀. Ẹ́ ó dẹ̀ dúró kó ṣàlàyé fún ẹ. Ẹ̀yin máa ní sùúrù nínú gbogbo nǹkan ni. Bàbá, ẹ jọ̀ọ́, kí la máa ṣe báyìí? Jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ ṣàánú mi, ẹ ṣàrò títì èmi, ẹ jọ̀ọ́.
Ẹ̀rí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, kò sí ṣíṣe, kò sáìṣe, àfi kí ìyá rẹ̀ tẹ̀lé dé àyín. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Torí pé ìyá rẹ̀ nìkan ló lè tẹ̀ mọ́lẹ̀ sí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Bí ò bá sì débì láàrin wákàtí 2, eléru oṣù gi.
Bàbá, mo dé tó mò ń bọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ẹ wo màámi, wọ́n ní tí ẹ bá tẹ̀lé mi débẹ̀ pọ̀rọ̀ yóò lè níyànjú o. Bí mo dẹ̀ ṣe ń bá yín sọ̀rọ̀, wọ́n ní wákàtí 2 péré ni Ẹ̀bùn láti fi kú.
Ọlọ́run ọba ò ní jẹ́ kó kú, Ọlọ́run ò ní jẹ́ kó kú. Èjọ́ ọkọ mi, ṣé ìdúró ṣọ́lẹ̀ mi ni mò ń ṣe yín ni? Ṣàánú mi ọkọ mi, mi kì í ṣàjẹ́, mo ṣe máa máa ṣe é. Ẹ Fọlá, jọ torí Ọlọ́run, wọ́n tó rẹ̀ ń sọ yìí. Bẹ́ẹ̀ ni jọ́ tó wá bí báyìí, kò sí ohun tí ò sọ tán ní ọ̀rọ̀. Mo ń pè lórí fóònù, kò gbé fóònù mi. Mo tún dé inú ilé ẹ̀ báyìí, wọn ò jẹ́ kí n wọlé. Kí ni mo ṣe fún mi ń ṣàjẹ́?
Ẹ wo màámi, gbogbo ìtẹ́ ìsàn yẹn kò rá èmi o. Tèmi ni pé ẹ tẹ̀lé mi débẹ̀ kí wàá lọ wòra yín mọ́ báyìí ni màá tó gbà.
You have started, àbí?
Started what? Okay, ṣé ẹ tún fẹ́ kílè náà kú? Ẹ fẹ́ kílè kú? Ẹ bẹ́ mi níta tí màá fẹ́ wẹ̀rẹ̀ bá mi ta o.
Kò mọ̀ yé mi o,
London lẹ́nu. Ó yẹ kẹ́ mọ̀ pé Táyọ̀ náà ò jẹ́ bẹ́ẹ̀. Tó bá jẹ́ mi ní gbogbo wọn tó ń ṣẹlẹ̀ sí yìí ṣẹlẹ̀ sí, níṣẹ́ ló máa dúró tán.
Ṣé tí má ti tẹ̀lé yín, ṣé nǹkan ló lè wẹ̀ mí mọ́ ṣá?
Kíkẹ́ ṣáà tẹ̀lé wa kẹ́ ẹ wá.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ jọ̀wọ́ ẹ foríjì wá o.
Mojí!
Ọ̀nà bá dí tí ìrètí pin tí kò
Mojí! Wá tilẹ̀kùn ọ́.
Ìyá, nígbà tọmọ yín ń bẹ ní kékeré, ìgbésẹ̀ wo lẹ gbé?
sálábàárò.
Ìgbésẹ̀? Èmi ò gbé ìgbésẹ̀ kankan.
Màámi ẹ tún ṣì ẹ fẹ́ jẹ́wọ́ yìí náà ṣá.
Ṣé rí ifá tẹ̀ ń wò yìí kì í parọ́, bẹ́ẹ̀ ni ọ̀pẹ̀lẹ̀ yìí ṣèké. Ní tí bá ń bẹ́ǹdì ọ̀rọ̀ yìí ní kẹ́ ẹ sọ.
Ìgbésẹ̀ tí mo kàn mọ̀ pé mo gbé nígbà yẹn òun lélẹ́yìí.
Ògúndélé, mo fẹ́ kó rántí àdéhùn tó ṣe fún mi pé gbogbo ìgbàkigbà tí bá nídìí ìrànlọ́wọ́ ẹ̀ ló máa máa ṣe fún mi.
Mo ń gbọ́. Bẹ́ẹ̀ ni mo rántí. Èmi ń ṣàdéhùn kí n má mú ṣẹ. Kí ni tó fẹ́ gan-an?
Ẹ mo jìyà lórí ọmọ tó pọ̀, bọ̀ ayé ò jẹ́ ń jèrè ọmọ. Ṣèbọ́ ní tíṣe ò bá là, ọmọ náà ẹ̀ máa ń là ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí ò lówó láyé yìí kò ráyé wá o. Bẹ́ẹ̀ ni ẹni tí ò lówó lọ́wọ́ sáré ò jìnnà sí i.
Kò sí rọ́ńbẹ́.
Torí owó la fi ń ṣayé. Ṣó wá rí Ọmọ́táyọ̀ mi kan ṣoṣo yẹn? Mo fẹ́ kó bá mi ráyé gbé fún un. Mo fẹ́ pé tí Ọmọ́táyọ̀ bá wá dàgbà, kó máa pe àwọn ẹgbẹ́ ẹ̀ ránṣẹ́. Kó má fìgbà kankan ráhùn owó láyé. Kí gbogbo nǹkan kó wá dẹ̀ lọ́rùn gbẹ̀dẹ̀ gbẹ̀dẹ̀.
Abímbọ́lá, mo kí ọ, ó kú ọ̀rọ̀ ọmọ.
Ṣé
Iṣu ọmọ ó sì jiná fún ọ jẹ.
àmín, àmín, àmín àti ọmọ.
Àmọ́ tí mo bá gbọ́ ọ yé, oníkàrà yé gbé fún Ọmọ́táyọ̀ rẹ.
Bẹ́ẹ̀ ni, ó gbọ́ mi. Nǹkan tí mo fẹ́ gan-an ni.
Àmọ́ kò yé ọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ kára yé gbé kọ́ ni tó ń sọ.
Ògúndélé, gbogbo nǹkan tó bá wù kó jẹ́ ìtumọ̀ sí lọ́dọ̀ ẹ̀, èmi ò fẹ́ gbọ́ o. Tí ìtumọ̀ ara gbé láyé lọ́dọ̀ tèmi yẹn, òun gan-an ni kó bá mi ṣe fún un.
Ojú oró, ọ̀ṣíbàtà, gbéńlékè. Ojúbọ̀rọ̀ kan wọ́n fi débi tí wọ́n.
Ògúndélé, tó o bá ti fẹ́ ṣe nǹkan ló máa máa yí sọ́tùn, ló máa máa yí sósì. Ní tèmi o, bó ṣe yé ẹyẹn kọ́ ló important sí mi. Bọ̀ bó ṣe yé mi yẹn gan-an, àràgbé láyé yìí, bó ṣe yé mi yẹn gan-an. Àní bẹ́ẹ̀ ni kò ṣe bá mi ṣe fọ́mọ́táyọ̀. Kó ráyé gbé, kó o dẹ̀ ráyé gbé fún un. Mo dẹ̀ mọ̀ pé ó yé ẹ ju bí mo ṣe sọ lọ.
Kó ráyé gbé, kí n sì ráyé gbé fún un.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo bàbá, ara gbélé mi fi ṣe fọ́mọ tèmi o.
Àìmọ̀kan ní í ṣe ọ́, ìyẹn kì í ṣe àràgbé. Ṣé rí àràgbé láyé tá à ń sọ yìí, ìtumọ̀ rẹ̀ yàtọ̀ sí nǹkan ṣe fọmọ rẹ̀ lọ́jọ́ sí. Kéèyàn ò ráyé gbé fọmọ kò ní ká lo nǹkan abẹ̀mí. Ẹni tó ju ọmọ ń pọ́n tí ọ̀rọ̀ ọmọ bí tó wá jáde sí ọ̀rọ̀ ayé ara rẹ̀ tó padà wá bímọ, ó ráyé gbé ni. Ẹni tó ń wáṣẹ́ tó wáṣẹ́ tí ò ríṣẹ́ ṣe tó padà jáde sí ọ̀rọ̀ ayé ara rẹ̀ tó padà wá ríṣẹ́ ọ̀hún, ó ráyé gbé ni. Ẹni tára rẹ̀ ò yá tí ń bẹ lórí ìdùbúlẹ̀ àìsàn tó jáde sí ọ̀rọ̀ ayé ara rẹ̀ tán gbé lọ sílé adáhunṣe, tára rẹ̀ padà wá yá, ó ráyé gbé ni.
Ẹ wo bàbá, nígbà yẹn lọ́hùn bó ṣe yé mi mọ́ òun ni mo ṣe ṣe ń gbà yẹn.
Àìwá farabalẹ̀ rẹ fún babaláwo tó lọ bá lọ́jọ́ sí ọ̀hún ń ló fa ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni, àbí ṣé ìwọ ò mọ̀ pé oògùn owó náà ṣe fọ́mọ rẹ ni?
Bàbá, èmi oògùn owó.
Oògùn owó ni. Ṣé wá rí oògùn owó tán ṣe fún un? Àìsíkí àwọn ọkùnrin tí bá ti ń fẹ́ ni ó mọ lò fi sọ́là tiẹ̀. Ní wákàtí tó bá sì ń fẹ́ àwọn arákùnrin ọ̀hún, tán bá gbìyànjú àti ra nǹkan fún nínú owó tí wọ́n ní lọ́wọ́ wọn, wọn ó jáde láyé ni o.
Bàbá, ẹ bá mi ṣàtúnṣe sí, ẹ bá mi ṣàtúnṣe, ṣàánú mi.
Ṣé fẹ́ gbọ́ mi? Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, ọ̀nà àbáyọ méjì ní bẹ ńlẹ̀. Àkọ́kọ́ ni pé kí arákùnrin tí mò ń tọ́jú yìí tí ń bẹ lọ́dọ̀ mi ní àyín, Kó kú, kó o sì lówó lọ́wọ́. Ẹ̀ẹ̀kejì ẹ̀wẹ̀ ni pé kó wà láàyè, kọ́mọ rẹ kó mọ̀ ní nǹkan kan lọ́wọ́ mọ́. Kò wá tán síbẹ̀ o, gbogbo ibi tó gbé mọ́tò dé yóò padà fẹsẹ̀ rìn bẹ́ẹ̀ ni.
Lọ́wọ́ ní jẹ́ lẹ́dàá mi ní jẹ́.
Ẹ wo bàbá, ẹ̀bùn gbọ́dọ̀ kú o. Èmi ò fẹ́ owó, bá ti máa wá lóko ṣe bí owó ẹ̀jẹ̀. Ẹ̀bùn gbọ́dọ̀ kú. Ọmọ tó bá lè ṣe fún mi ní kẹ́ ṣe.
Ró dáadáa, ró dáadáa. Ṣàánú mi, ọkọ mi, ró dáadáa.
Ẹ gbàrò dáadáa.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi rò.
Ọ̀nà tó ń bẹ ńlẹ̀ ni mo sọ. Ifá ò ní parọ́, bẹ́ẹ̀ ni ọ̀pẹ̀lẹ̀ ò sì ní ṣèké.
Bàbá ní sùúrù, bàbá ní sùúrù o, bàbá ní sùúrù. Ohun tí ó tó nígbà yẹn ó ṣeé ṣe kó padà wá ṣẹ́kù lọ́jọ́ òní. Sùúrù tó lọ́jọ́, sùúrù tó lọ́jọ́, sùúrù tó lọ́jọ́ lè sòkúta jìnnà. Bàbá ní sùúrù, ohun tí ó tó nígbà yẹn ó ṣeé ṣe kó padà wá ṣẹ́kù lọ́jọ́ òní.
Ìfẹ́ mi, mo ti change ni.
Darling, ẹ báwo ni?
A dúpẹ́.
Pẹ̀lẹ́ lọ. Mo jẹ́rìí ọmọ alájẹ.
Gbọ́.
Ajé ti gbogbo àjẹ́ ó tá gbogbo ẹ̀ tán.
Wàláì gbogbo ẹ̀.
Ẹ̀yà ṣé wọn toast ẹ̀ lẹ́yìn.
Ọmọ tó sì báwo.
Torí gbogbo àwọn tí òun fẹ́ jẹ búrẹ́dì, gbogbo ọ̀nà máa láwọn fẹ́ ra búrẹ́dì, àwọn fẹ́ ra búrẹ́dì.
Kọ́ ṣáà ti fẹ́ mi lówó tèmi.
Ẹ àbí yẹn ló important.
Tó ṣe tó jù nìyẹn. Ó yá, ajá máa lọlé.
Jẹ́ àmà lọ mú kan ní. Jẹ́ kí n gbá bẹ́ǹṣì sí. Mo ti ń wò ó pé, sorry. Ṣọ̀m náà ti ń wò ó pé. Hello? Ẹ̀bùn. Okay, sir. Mo rántí. Ọ̀rà mo rántí, sir. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ẹ sọ bẹ́ẹ̀, sir. Yes, sir. Yeah. Everything wà lọ́wọ́ mi, sir. Okay, sir. Mo ní interest, mo ní interest. Bẹ́ẹ̀ ni, sir. Ẹ ṣé gan, sir. Thank you so much, sir. Thank you, thank you, sir. All right, láàárọ̀ la. Okay, sir. Okay, sir. Ẹ ṣé gan, sir. Thank you so much, sir. Thank you, sir. I'm grateful, sir. All right, sir. Thank you, sir.
Ẹ̀bùn, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Tayo, Tayo, now, be several months ago, okay? Man kan ó wá ṣe táyà ń bíbá, you understand? But in fact, ṣe ló bẹ̀rẹ̀ sí ní làágùn. Mo ṣáà bọ́ síbẹ̀, mo ṣáà bá ṣe gbogbo táyà ẹ̀, mo ṣe everything. Ó tún ní kinní kan ṣòun, mo ṣáà bá tún ṣe. Ibi tá a ti wá jọ ń sọ̀rọ̀ bó ṣe wá níyà. Why tí mo wà this fluent and mo dẹ̀ ń ṣe vulcanizer, and I'm like, well, bí country ṣe rí ni o, pé mi ò ríṣẹ́ ni o, nǹkan kan, I'm a graduate and blah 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 blah. Ó ṣáà ní okay. Àwọn díẹ̀ ṣiṣẹ́ níbi kan, wọ́n ṣáà sọ everything. Òun máa pè mí jọ́ kejì, àtijọ́ kejì ẹ̀ lèmi ò ti gbọ́ anything mọ́. Bẹ́ẹ̀ mi ṣe ń bá tèmi lọ nìyẹn. Bí màá ṣe pè mí sí nìyẹn pé ńṣe ló ń lọ secure àwọn iṣẹ́ kan, òun lọ America, òun lọ UK, òun lọ South Africa. He is back in Nigeria. This man is into oil and gas and he wants me to come and resume work tomorrow morning. Àwọn èèyàn wò wá, ti ṣe àwọn èèyàn wò wá, àwọn èèyàn wò wá.
Mo sì mọ̀ pé a máa padà sóríire, mo ti mọ̀. Jẹ́ máa lọlé, jẹ́ máa lọlé.
Jẹ́ kí n fẹ́ gbé tírẹ̀.
Bó ti wù ó kéré mọ́ rárá rárá mi ò fẹ́. Ayọ̀ wọlé mi wá, ayọ̀ wọlé mi wá, ẹkún ò yẹ Ayọ̀ ló ń